Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde. Àwọn kan inú wọn dùn wípé thank God pé Bàbá Ìjẹ̀ṣà lè jáde, pé wọ́n lè sọ tinú wọn. Àwọn míì dẹ̀ ń bash wọn wípé kíní kan ní ẹ́, báwo ló ṣe lè máa cook irọ́ kan báyẹn tó máa sọ̀rọ̀ báyẹn. Gbogbo nǹkan tó bá pamọ́ kedere báyìí ni lójú ọba mi Elédùmarè. So I believe that kò sí nǹkan tó lè pamọ́ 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 kan náà, àṣírí ẹ̀ máa tú ńjọ́ kan ni. Now, Àṣàbí Olórìṣà jáde, àwọn sọ̀rọ̀, wọ́n ṣe fi ẹ̀sùn kan kan Bàbá Ìjẹ̀ṣà ni wípé níṣe ni Bàbá Ìjẹ̀ṣà náà ti fẹ́ bá wọn náà sùn rí. Ha! Ṣó dẹ̀ as in adult to adult, pé kì í ṣe bá wọn sùn, rape ni o, pé ó fẹ́ bá wọn rape, ó fẹ́ rape àwọn náà, fipá bá lò pọ̀ ni o. Gbogbo ẹ̀ náà la gbọ́ nínú fọ́nrán yìí àti àwọn àṣírí míì náà tó tún jáde. Ìyábọ̀ Òjó náà dẹ̀ ti jáde o, ó ti gbé, ó ti sọ̀rọ̀, ó dẹ̀ ti ń prepare pé òun máa fi legal action gbá nídìí. Gbogbo ọ̀rọ̀ òun la gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ á farabalẹ̀ ká má lọ ibì kankan. Níbo ni a ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká tó gbọ́rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ first part because fídíò Màmá Àṣàbí Olórìṣà méjì òun ni mo fẹ́ fi hàn wá. So ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó sọ. In fact, ẹ jẹ́ ká gbọ́ gbogbo ẹ̀ lẹ̀, ká gbọ́ gbogbo ẹ̀ once and for all ká tó wá lọ gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó sọ.
You did what you did. Olanrewaju Omiyinka, you did what sent you to jail. You know inside you, me know. The government know. The judge, the high court judge, was biased to you, as you said, right? What about the Court of Appeal you went? Because you are the one who went to the Court of Appeal. Are they being biased as well? Olanrewaju Omiyinka, you are an actor, a producer, a director, right? Your bosom friend invited you to a location. You did not. She did not discuss the script with you. As close as you are to a princess, you're supposed to simply actor, a producer, director. You have no knowledge of the script. You got there, no producer, no director on ground, no production manager, no cast, no production assistant, and no crew. And you said she invited you to movie shooting. You met only that little girl, only that little girl that you acted with, that you were kissing her fingers and all that. And you said they set you up. It is when you know how to eat best that they will use against you. It was because you've been doing it. Olayinka, Olanrewaju Omiyinka, I am putting it to you. That when you came to my house in Maryland, that I hosted you there.
Ṣé ń gbọ́?
You wanted to do the same thing to me. I gave you a dirty slap. Tim. Tim was there that day. Big Tim. Olopa, my big brother in Maryland. He was the one that was begging me. I sent you out of my house. It was that Tim that now took you to some of his family friends in Virginia. Have you forgotten?
Ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa gbé another twist wá o. For real? Hey, kọ́lọ́hun kúkú ṣàánú wa báyìí. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ń jáde lórí social media, kò sí ẹ̀sìn nǹkan téèyàn fẹ́ believe ń bẹ́ẹ̀ báyìí. Because ẹni tó jẹ̀bi, òun máa sọ̀rọ̀, ó máa wakọ̀ ọ̀rọ̀ sọ́dọ̀ òun. Ẹni tó jàre náà máa sọ̀rọ̀, ó máa wakọ̀ ọ̀rọ̀ sọ́dọ̀ rẹ̀ pé kó lè bá favour òun náà. So èyí tẹ́ kò wá ní sí téèyàn máa believe nú ẹ̀, oníkálukú máa wá máa sọ̀rọ̀ bó bá ṣe yé tó.
And because I see you as my brother, I gave you a dirty slap. I dragged you out. I pushed you out of my house. So what are you now saying? When you came to England, when I was living in London, the house I took you to, didn't you do the same thing to them there?
Ah ah.
Iya Esabod came out. She said the same thing that some people, that she even took you to one house. You attempted it with them. A lot of people. And you're not saying they set you up.
You mean it?
You came out. You're supposed to rehabilitate yourself. I mean, all my video is always saved on my Instagram, and I always download it. Yes, you said they set you up. What kind of setting up are you saying? And all the rubbish Nollywood members that they are supporting you, that they are taking show for people that are against you. Are they teaching you something good? You've done it. You've been paid for it. Next thing for you is to rehabilitate yourself by yourself, for yourself, within yourself. Look at that young guy in England. He was born in England, raised there. That was sent to prison for stabbing, for being in a gang, smoking herbs and all these hard drugs. When that boy came out, government did not rehabilitate him. We all saw the video, it went viral then. The moment they opened the door of the prison for that guy to get his freedom in the hands of his family, women There, he started preaching it. That all the young people should stop joining the gang. They should stop fighting. They should not stop. They should not do this. They should not that. That is rehabilitating himself by himself for himself. He didn't say somebody set him up. He didn't say it wasn't him. It was his gang member that did it. It was a setup for against him. He never did say that. He accepted it, that he did it. And he has been punished for it. And the next thing now is for another people not to be in that shoe. He regretted doing it. And he was thanking God that the person he stabbed did not die. That he will have had that blood in his heart forever and he will not forgive himself. Why can't you do the same thing? Why can't you call all the pedophile yourself, or what are you people calling them? Call them together. Start having a meeting. Start lecturing people, canvassing, spreading it all over.
Ẹ dákun, ẹ jọ, ká tó continue, kí ni èwo la wá fẹ́ believe nínú gbogbo àwọn ọ̀rọ̀ yìí báyìí? Torí ọ̀rọ̀ yìí ti ń pín yẹlẹyẹlẹ. Nítorí nísìnyí báyìí, ṣe rí ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà sọ ní orí podcast Aunty Biola, ó story míì náà ló jáde, and ọ̀rọ̀ yẹn dàbí ẹni pé ó favour Bàbá Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n ọ̀rọ̀ míì táwọn èèyàn náà tún ń sọ jáde, ẹ̀yin náà gbọ́rọ̀ tí màmá olóríṣà ń sọ báyìí.
That it's not a good thing to do. Anybody that is attempting to rape anybody, they can rape male, they can rape female, they do it. Even a husband can rape his wife.
Ọlọ́run.
When your wife comes so tired and you say you must have it doing with her, and the wife is saying, "No, I'm so tired, I can do it, please." And the man force himself to have it with her. That is raping. The husband can be jailed for it. It's not because, yeah, she's my wife, I pay for, I pay her dowry, I do this.
That's knowledge.
The husband will be jailed for doing it. So the husband now will be saying maybe his wife set him up. Are you make what you are saying all everywhere? Does that make sense?
Well, that's true, sha. Nǹkan tí wọ́n sọ òótọ́ ni. But then, develop well, there's law everywhere. There's law everywhere. It's just that àwọn Nigerians don't have that understanding. So even bẹ́ẹ̀ ṣe ń sọ nísìnyí, àwọn míì ó máa yà wọ́n lẹ́nu pé ẹ̀hẹ́n tó tọkọ mi bá fi fipá fi so, ah, but àtijọ́ marry now. Àwọn ọkùnrin gan mi ó máa sọ pé, ah, tó yẹ pé mo san owó orí ẹ̀ tó jẹ́ ìyàwó mi, mi wà tí máa fẹ́ ṣe kinní mi wà ní ṣe, ah, òfin tó ibi tó òfin bá wà.
Coming out, singing and mentioning people's name can even send you back to where you came from. Why are you after Iyabo? What has Iyabo done to you? I've gone through chronic depression. I came out of it. I rehabilitate myself by myself, for myself, with myself. I learned from it. I know it's not good to attempt suicide. I saw people who has attempted it and who has gone for it. I saw people who attempted it like me and they are still alive. We come together. We started having conversation. We started having meeting. How we can redeem other people, other women not to go into it. That is what you're supposed to be doing. We've seen a lot of armed robber, big ones, that they have been to prison. They came back. They started teaching people not to do it, telling people it's not good. That's not the right way. Don't do it. That is rehabilitating yourself by yourself, for yourself, and with yourself.
Well, ká tó continue nǹkan tí màmá sọ báyìí nísìnyí, ó ní the same thing tí Ìyábọ̀ Òjó sọ, but Ìyábọ̀ Òjó try láti buttress more on it. So gbogbo ẹ̀ náà la ṣì máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ á farabalẹ̀, ẹ má jẹ́ á lọ ibì kankan. Bàbá Ìjẹ̀ṣà ń gbọ́ ọ̀rọ̀ tí màmá yìí sọ. Ẹ jẹ́ ká máa lo abala àríwísí láti share opinion wa lórí nǹkan tá a bá rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ má gbàgbé láti like fídíò yìí. Tó bá dẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ ń wọ inú channel yìí, ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká continue.
Can of worm. Because the end of it gan, ó lè jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà tún ṣì máa padà lọ sẹ́wọ̀n yẹn. Ó lè jẹ́ pé ó ṣì máa padà lọ sẹ́wọ̀n. Because a lot of people will be coming out tí kò lè debunk. Tí kò ní lè debunk nígbà téèyàn kan méjì mẹ́ta tí wọ́n dẹ̀ sí ìlú kan náà. Èmi àti Esabod ṣe àṣọ lọ́rọ̀. Ṣebí similar thing tó fẹ́ ṣe fẹ́mi ló ṣe fẹ́yàn kan tí Esabod mú lọ sọ́dọ̀ ẹ̀. Ṣé mo fẹ́ ṣe fún mi? Mo gbá lójú, mo ti jáde ní mi, big team. Ọlọ́run bá mi forí jì bọ̀dá yẹn. Àwọn tó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi, èmi kan dẹ̀ ní mo pé big team. Wípé ẹjọ́ brother mi báyìí báyìí, Bàbá Ìjẹ̀ṣà, ẹjọ́ ẹ bá mi arrange ká tiẹ̀ ṣe show fún. But nítorí nǹkan tó ṣe fẹ́mi tó fẹ́ attempt pẹ̀lú mi with the show tá fẹ́ ṣe fún ní Maryland lọ́dún náà lọ́hùn, mo back out. Bọ̀dá yẹn láti wọ́n bẹ̀ mí títí mi ò gbà wọ́n láti mú lọ bá àwọn family friend wọn kan ní Virginia táwọn yẹn wá gbà sọ́dọ̀. So many things bẹ́ẹ̀ yẹn, bọ̀bọ́ yìí mọ̀ wípé òun ṣe àwọn tó dẹ̀ ń support ẹ̀, wọ́n ti kú lórí. Wọ́n ti kú lórí. Obìnrin tó bá ṣe ń support Bàbá Ìjẹ̀ṣà wípé wọ́n parọ́ ọmọ ni, tó bá bí gbogbo igba ọmọ wọn máa rẹ̀ gbogbo ọmọ ẹ̀. Ó wà mọ́ bó ṣe rí. Ẹni tó bá jìyà tó domi lórí ọmọ, tó da ẹ̀jẹ̀ lórí ọmọ, tó ṣe wàhálà, tó ru oyún, tó ṣe gbogbo ẹ̀, kò ní máa support nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe.
Ìpè yìí ni like. Ìpè yìí ni mi ò like.
Mi ò ní wípé ká má sọ̀rọ̀, ṣùgbọ́n that's the reason sometimes tó yẹ pé tí mo bá fẹ́ gbé àwọn fídíò kan, mo máa ń wà very careful. Irú àwọn èpè báyìí ò necessary. A lè sọ̀rọ̀ láì má ṣe pé ah.
It's not that Biola is supporting him.
Mama.
But the only mistake tí Biola ṣe ni pé allow him to come on her show. That was just the mistake tó ṣe. Torí tí o bá allow ẹ̀, kò lè ráyè sọ, kò lè ráyè wá sọ orúkọ bẹ́ẹ̀. Torí kò ń torí show Biola ló gbọ́dọ̀ ti lọ sọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
But I don't think Aunty Biola ní ẹ̀bi anything. And anybody has freedom to express whatever tó bá ń ṣẹlẹ̀ sí wọn. Ẹ jọ̀ọ́, freedom of expression is necessary and important. And is even, well, should I say is a must? No, it's not a must, but it's important. So mi ò rí ẹ̀bi kankan lọ́dọ̀ Aunty Biola at all. Kò sí ẹ̀bi kankan. So tá bá yẹ pé a ṣe fẹ́ blame anybody, we can still continue blaming Baba Ìjẹ̀ṣà pé wọ́n jáde láti wá parọ́ fún public, which we can't even actually conclude pé bóyá irọ́ òun ni Bàbá Ìjẹ̀ṣà ń pa, because we were not there, though àwọn ẹlẹ́rìí ń jáde and people were saying different things based on nǹkan tán ti rí. Well, it's fine, but then.
Kò ń ṣorí show Biola, torí Biola support gbogbo orúkọ tó ṣe yẹn. Kò ń ṣorí show ẹ̀ ló gbọ́dọ̀ ti lọ support ẹ̀. But what have we got? It has been done. The only thing ni pé kí Biola lọ bring clip yẹn down, kó lọ bring it down, kó má tún lọ wú nǹkan míì sílẹ̀.
No. No. Kò possible.
Nítorí àṣìwà lórí bá ṣe ń bẹ Ìyábọ̀, torí tó bá lọ di pé Ìyábọ̀ wá lọ jáde, a lot of things máa bàjẹ́.
Ìyábọ̀ Òjó ti jáde already, but then kì í ṣe Ìyábọ̀ Òjó gan sọnù nǹkan tá a máa gbọ́ ní àìpẹ́ yìí wípé there is no issue bóun àwọn ò ní issue pẹ̀lú pé Bàbá Ìjẹ̀ṣà jáde láti sọ̀rọ̀, because it is just, I mean, it's just a normal thing for you to express whatever, I mean, tell the story, tell your own style of story. So kò mean anything actually.
A lot of things máa bàjẹ́. Not even this time of the this time tí Ìyábọ̀ wà tó try láti tó fẹ́ ṣe premiere movie ẹ̀. Kò ṣe pé Bíọ́lá ready láti drag Ìyábọ̀, kò ready láti bá àṣẹ. But the unfortunate things tó ṣe ni pé kò sí ẹni tí ò lè kọsẹ̀, kò sí ẹni kọ́lọ́ máa gbé wa ṣubú ni, kọ́lọ́ máa jẹ́ kí Bíọ́lá ṣubú, kọ́lọ́ máa jẹ́ kí Ìyábọ̀ náà jábọ̀. Ìyábọ̀ tiẹ̀ lè jábọ̀, because téèyàn bá wo gbogbo bí wọ́n ṣe ń ṣe fún Ìyábọ̀, Ọlọ́run tó ń fi gbogbo ẹ̀rí àìsẹ̀ ọ̀pọ̀ tó fi ń bless ẹ̀, ó tó fi ń ṣe ni. Ibi tó ti máa mọ̀ wípé I said something on the show I did. Mo ní ẹni tó bá ń ṣe burúkú láyé, kí gbogbo ayé yìí máa ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣépè fún ni. Onítọ̀hún jẹ́ máa sunkún at the back of the door ni. Irú ẹkún tí kò ní rẹ́ni bẹ̀rù, wọ́n á wá bọ́ síta, wọ́n á ṣe make up sójú ẹ̀ nígbà pé wọ́n ti sùn yálà ya ikú nínú ilé tí kò ní rẹ́ni bẹ̀rù. Ẹni tó bá ń ṣe dáadáa láyé, káwọn kan gang up against ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa gbé sókè, á dẹ̀ máa ṣe dáadáa nìyẹn lọ sí ni. Òun ni bí ọ̀rọ̀ yẹn bó ṣe rí, bí ọ̀rọ̀ Ìyábọ̀ ṣe rí nílé ayé ẹ̀, because ẹni tó bá mọ Ìyábọ̀, you just need to get tí o bá ṣe yẹ̀wò nǹkan tí àwọn ọmọ tó lọ ń fọ orúkọ ẹ̀gbá owó tó lọ fi ń ṣe kinní, tó bá jẹ́ kó fẹ́ ṣe bí a lot of àwọn tó jẹ́ celebrity, àwọn tó ń tiẹ̀ celebrity tó láyé yìí, kó máa look down on anybody, kó rí ní títì kan kí kó kàn juwọ́ sí wọn. Aṣá àmọ́ àwọn irú wọn tí nínú Nollywood yẹn tọ́jú obìnrin bẹ́ẹ̀ tí wọ́n máa fẹ́ bá ya fọ́tò ní event tó yẹ kó wọ́n máa kọ̀yìn sí wọn ni, wọ́n máa walk away ni, wọ́n ní fẹ́ kó bá wọn ya fọ́tò. But Ìyábọ̀ is down to earth, just too much down to earth. Kò ń ṣe gbogbo ló ní ìjọba olówó ni. Ó jogún nǹkan tí ò lè ná tán, ó jogún nǹkan tí generation ẹ ò lè ná tán. Ẹni tó bá mọ̀ nǹkan tí generation ẹ ò lè ná tán láéláé ló jogún, tó dẹ̀ tún ṣe lé lórí, because most people kan ní bó ṣe ń rise, bó ṣe ń ṣe dáadáa, ẹ kìnnì kan ló ń ṣe kiri, kìnnì aristo kan ní kìnnì kan ní, because you don't know her. So tí Bàbá Ìjẹ̀ṣà bá sọ pé òun mọ̀ bó ṣe lóun mọ̀, òun lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, òun gba dúró tọmọ, gba dúró tọmọ lọ́ra sóyà àbí kí ló lọ́ra, does that make sense? Ó sọ pé wọ́n set ẹ̀ up, ó dẹ̀ ṣe repeat wọ́n set ẹ̀ up. Ilé ẹjọ́ find ẹ̀ guilty, wọ́n rán ẹ lọ sẹ́wọ̀n, ó dé láti wà lẹ́wọ̀n, ó tún lọ Court of Appeal, Court of Appeal tún wọ́n tún darí case ẹnu. Òun ni wọ́n pè fún location, kò sí script, wọn fẹ́ script, ó bá wọn sí play ṣe bí wọ́n rè ó sì pẹ̀lú bó ṣe close mọ́ producer tó ẹjọ́ máa sí play story ni, script yẹn ni ó ní script lọ́wọ́, ó sì pàpọ̀ bẹ́ẹ̀ ṣe close tó production manager ló jẹ́ kó jẹ́ fún production yẹn. Ó dẹ̀ dé location, kò sí director, no production manager, no casting, no production assistant, no crew, no production crew. Ó dẹ̀ náà invite ẹ sí location. Ó wá débi ọmọ kékeré tó bá nínú ilé, ó wá ń gbé ka ẹ̀, ó ń gbé ọwọ́ ẹ̀sẹ̀ nu, ó ń rò máa sẹ̀. Ó jẹ́ kí producer tó invite ẹ sóko kó dé. Ó tiẹ̀ bèrè pé ṣé wàá tọmọ ìlójọ fẹ́ àti olóò bá dé, olóò ti jáde nígbà tó tún máa dé, ó tún sọ wípé wọ́n sọ pé wàá tọmọ ìlójọ máa wà lórí set. Does that make sense? Àwọn tó ń support ẹ̀ sórí gbogbo wọn péjá. Òun rojọ́ fi implicate ara ẹ̀.
Actually, orí gbogbo àwọn tó ń support wọn ó pé, and I don't want to support that statement tí mo make nísìn pé orí àwọn tó ń support wọn pé. Not that people are supporting him per se, but ṣé ẹ rí, there is something when Someone tell their side of story, people will start seeing clarity in some things tán ti gbọ́ earlier before, and wọ́n máa first try láti pull back pé okay, so that's just it. Kì í ṣe pé bóyá àwọn èèyàn ń support wọn per se báyẹn. I don't think so, because kò sẹ́ni tí ó máa wà ní right mind ẹ̀ tó máa support irú ìwà yẹn. I'm not saying that what pé Baba Ìjẹ̀ṣà did it o, but irú ìwà yẹn wípé, ah, ọmọ 14 kọ́yìn, kò sẹ́ni tó máa wà ní right mind ẹ̀ kó support ẹ̀, because bó bá support ẹ̀ jọ, ṣé ìwọ fẹ́ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ? Ṣe get point mi báyẹn nísìnyí? Kò possible. But people are just trying to base on nǹkan tán ti face, sympathizing, like this emotional kini, òun ló fà á táwọn èèyàn fi ń, kì í ṣe pé bóyá wọ́n support wọn per se báyẹn, because nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tó máa wà ní right sense ẹ̀ tó máa sọ pé òun support ẹ̀. Never.
Biola made a big mistake. Big mistake tó not realize.
I don't think so. No, I don't think so.
And I'm using this medium again. I have told Biola to go and bring the show down. And I am begging Iyabo again to please, to please just look at Biola as a baby sister and just forgive her. She's going to bring that show, that clip, that particular clip, she's going to bring it down. She's going to bring it down. She's not the
Why will you say that she should bring it down? Anybody can, I mean, that is what me I'm seeing here o. Like, you can't just tell a producer to bring nǹkan tán ṣe kán bring it down, then someone voice out. Ṣebí what is the aim? Like, kí ṣe mọ ìdí tí Aunty Biola fi gbé YouTube channel yẹn jáde? Ṣebí for people to voice out their whatever that is happening to them ni. Now ẹni yẹn wá voice out, because it doesn't play out based on what you want, you now want the producer to bring it down. Ah, no, people will, I mean, tí wọ́n bá fi lè gbé fídíò yẹn down, nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé Aunty Biola máa so, in fact, a lot of people will bash her for real, because now nísì wọ́n máa ní pé wọ́n ń ṣojú ṣáájú. There is no bad thing pé wọ́n jáde láti share view wọn lórí nǹkan tó ṣẹlẹ̀, share part. So it is now for us, the viewers, to say that, okay, he's lying, he's not lying. Ah, she should not bring that thing down. No, she should just leave it like that. And of course now ó máa make owó fáwọn gan sef. I'm not even thinking that Aunty Biola máa gbé wá sílẹ̀, tó máa dẹ̀ wá bring it down. Ah, tọ́, I don't know what to say o.
Because tó bá jẹ́ orí iṣu ẹ̀ náà lọ gbé case yẹn lọ nígbà yẹn, orí iṣu Bíọ́lá, tó jẹ́ Bíọ́lá ló jáde fún, kéèyàn kan wá lọ tó wá grant Bàbá Ìjẹ̀ṣà irú interview tó grant ẹ̀ yẹn, òun náà máa jà bí Ìyábọ̀ ṣe jà. Ìyábọ̀ kan ló rán Bàbá Ìjẹ̀ṣà ní lẹ́wọ̀n, for crying out loud. Ẹ̀sùn tí Bàbá Ìjẹ̀ṣà, a crime tó commit ló rán lọ sẹ́wọ̀n. But everybody, just because glory Ìyábọ̀ ó ń yí gbogbo wọn lórí, ó fẹ́ ṣe èrè gbogbo yín náà, gbogbo wọn náà bẹ̀rẹ̀ lọ́dẹ̀ máa ṣe èrè torí ẹ̀.
Ee, èpè yìí náà ni mi ò like. Ah, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó kọ lórí case just because she was once a victim of rape. Ẹni tí wèrè bá pààyẹ, tó bá rí mechanic àgbà bí òun lọ̀rọ̀ ní. Ẹni tó bá ti wà jíjẹ́ pẹ̀lú ọkùnrin tó ti bá ṣe láìpẹ́ bíi tiwa, tó ti ní chronic depression, any relationship tó bá máa wọ̀, wọ́n máa máa ṣe wèrè fọkùnrin yẹn, nítorí ẹ̀rù máa bà wípé, ah, is it not another person? Is it not that man that did it? Ah, any little thing tó bá rí báyìí, ó máa kà sí red flag ni. Ó dẹ̀ máa máa bínú ni, ó máa máa ṣe kiri ni. And that is nǹkan tí Ìyábọ̀ tó jà fún nígbà yẹn. Owó ní kọ́jà kan ló jà fún. Wọ́n ṣe lọ́mọdé yín mọ́ Jọ́sídé tó ń gbà yẹn. Tí Jọ́sídé tó ń gbà yẹn gan, ó ju tìyábọ̀ lọ. Ọwọ́ tí Jọ́sídé tó ń fi handle case yẹn gbà yẹn, ó ju tìyábọ̀ lọ. Kí ló dé? Ẹ ṣe bash Ìyábọ̀ yẹn, ṣe lọ bash Princess tó ní case fúnra rẹ̀ bẹ́ẹ̀? So it's just too much. Òun ni o ti sọ pé kọ́ bá bí ga. I am still saying it. Kí Ọlárẹ̀wájú Omiyinka kó tún jáde, ó tún wá sọ̀rọ̀, tàbí kí èèyàn kan nínú àwọn the so called gullible fans ẹ̀ kọ́ jáde, wọ́n tún wá sọ̀rọ̀ òṣì kan. Kí ló dé tẹ̀ jẹ́ kó gun omi, tẹ̀ jẹ́ kó gun sinmi náà? Ẹ ṣáà fẹ́ wàhálà. Wọ́n bá wá take action against you, bóyá wọ́n sùúrù yín sí kóòtù, bóyá wọ́n ṣe kíní kan fún yín, ẹ wá máa sọ pé wọ́n fọwọ́ lágbá yín lójú. Ẹ ní kẹ́kẹ́ pamọ́ kan tó rùn lẹ̀. Èyí kan sọ wípé ṣẹ̀ṣẹ̀ wá ní wípé kí wọ́n interview èèyàn. Ṣé interview yẹn ló jẹ́ kọ́ kó jẹ́ṣẹ̀?
Actually, kò í ṣe, kì í ṣe ẹ̀ṣẹ̀ pé wọ́n interview Bàbá Ìjẹ̀ṣà o. And ah, I don't know. Well, they might have their own reason of saying this. Mama might have their, I mean, her own reason. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà might have their own reason, but then I Don't think it's a bad thing wọ́n ṣe grant Baba Ìjẹ̀ṣà ní interview. Kò yẹ ká máa drag Aunty Biola every time and then. Gbogbo nǹkan tó ń bá ṣe báyìí, ẹ máa, ah, no now. Wọ́n ní platform yẹn and ẹni ìfẹ́ voice out láti sọ mind tàwọn, part of our, I mean, his own story. Ẹ dẹ̀ tún fẹ́, ah, ẹ ní sùúrù now, ẹ jẹ́ kán ẹ.
Ṣé irú interview yẹn ló jẹ́ kó ṣe?
Of course.
Ṣé irú ẹ̀ ló jẹ́ kó ṣe? The moment tó mẹ́nu bọ̀rọ̀ Ìyábọ̀ báyìí, ó jẹ́ kí Bíọ́lá keep it short ni.
No now, kò yẹ kán keep wọn short. Hey.
Ó possible, ṣe bá máa edit ẹ̀kọ́ tó gbé síta, kó edit ibẹ̀ yẹn kúrò.
Ah.
Kó má fi tiẹ̀ kó bá Bíọ́lá.
Unfiltered ní interview yẹn.
So mostly àwọn obìnrin ṣe rí èyí tó rí ẹ̀ pé náà, àwọn obìnrin wà láì díẹ̀ ni. Just because ẹ hate ara yín, ẹ sọ pé ẹ hate Ìyábọ̀. So gbogbo nǹkan tó bá ti ṣe fún Ìyábọ̀, Ìyábọ̀ gbọ́dọ̀ complain, ó gbọ́dọ̀ gbà mọ́ra ni. Gbogbo nǹkan tó bá ti ṣe fún. Ó dáná ẹ̀jẹ̀ fira yín sípò ara ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ gbàdúrà gbogbo ọkọ ṣe ń bá Ìyábọ̀ yẹn, àwọn ọmọ yín tó jẹ́ obìnrin, wọ́n pàdé ọkùnrin tó máa ṣerú nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà tó ń ṣe káàkiri yẹn tó máa àwọn ọmọ yín tó jẹ́ ọkùnrin náà, kọ́ ló ń ṣe wọ́n bí Bàbá Ìjẹ̀ṣà.
Èpè yìí o.
Mélòó ló yín ló lè ṣàmì ẹ̀?
Èpè ni mi ò like.
Tó bá jẹ́ òyìnbó ló wà, ọmọ bí ga ṣó tí lè bọ́ lẹ́wọ̀n. Tó bá jẹ́ ìlú òyìnbó ní Bíọ́lá ti ṣerú show yẹn, station yẹn ó wọ̀ gà ó, station tó ti ṣe wọ̀ gà ó.
Ó wọ gà, okay. Yeah, I understand, ó wọ gà lóòótọ́. Wọ́n máa sue wọn sí court for whatever pé granting kinní kan. That's true. It is well.
Kí ló dé? Láì jẹ́ kó gun omi ajá láìkí wàhálà ajá àrí ààrẹ ní kọ́lá òun kan náà ògùn ẹ̀ tó ń tàn yọ̀rọ̀yọ̀rọ̀ ẹ àìdá ẹ jù lọ, àìdá ó jù yìí lọ, ẹ fọlá àti ẹ̀kẹ́ tiẹ̀ fi tọrọ lọ́dọ̀ náà. That is tẹ́ bá ṣe dáadáa, tẹ́ bá wúrú wà tó wù. Kò sí ẹni tó wà lókè tọ́lọ́run dúró ti ilé tọ́lọ́run kọ́ ní Ìyábọ̀, kò sí ẹni tó lè wò wàláì, kò sí ẹni tó lè wò. Igi tí Ọlọ́run gbìn sí tọ́lọ́run gbìn tó ń germinate ní Ìyábọ̀ Alice Àdùkẹ́, kò sí ẹni tó lè fatu. Àwọn igi kan wà tó bá gbìn wọ́n báyìí, kò sí bátẹ́gùn náà bí storm náà ṣe lè tó. Ah, ẹ wo gbogbo storm tí Ìyábọ̀ ti go through lórí social media, ẹ wo gbogbo drag tó ti go through lórí social media, ẹ wo gbogbo case tó ti face, court case tó ti lọ lórí social media, tó dẹ̀ jẹ́ pé owó ló ná tó ń jẹ́ gbogbo ẹ̀.
Yeah, ẹhẹ́n, wọ́n ṣe ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yẹn ni mo rántí wípé there's one statement tí, I mean, Ìyábọ̀ Òjó sọ tí mo fẹ́ jẹ́ ká gbọ́ ká tó round up video yìí, because take tèmi lórí gbogbo ọ̀rọ̀ yìí ó ní wípé I don't think it's very bad. I don't think we should bash or condemn Aunty Biola for granting Baba Ijesha's interview. I don't think we should bash her. Iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. And I don't think also that we should bash Baba Ijesha for coming out and to speak out his voice, like his own view lórí story kan, sọ story part tiwọn. Though nínú gbogbo ọ̀rọ̀ tán sọ, àwọn kan wà tó yẹ wípé múlẹ̀ múlẹ̀ DJ YK múlẹ̀ múlẹ̀ ó wà ń bẹ̀. Kò nídìí kéèyàn kan sọ fún yàn, èèyàn máa mọ̀ pé ah, múlẹ̀ lélẹ̀. Àwọn nǹkan mìíràn dẹ̀ wà ń bẹ̀ tó yẹ pé ó yani lẹ́nu because we are just hearing it for the first time. So mi rò pé ó yẹ ká bash wọn actually. Now Iyabo Ojo said this. He said, "Setting the record straight." Orí kìíní wọn náà fi sí Instagram status. "Setting the record straight. I honestly have no problem with you, Baba Ijesha, telling your side of the story." Ṣé ti get by? Kò yẹ kí any issue wà wípé Baba Ijesha sọ side of his own story and kò dẹ̀ yẹ ká máa bash Aunty Biola. "But take this as notice to cease and desist from using my children as your cheap bait. It won't fly. My kids have always had nannies or my late mom with them, and they were never alone. At my former business place in Ilupeju, I had multiple staff, including stylists, sales rep, and apprentices. So it's unlikely I had been the one running errands. I can send a worker if needed. I'm okay with you sharing your story, but don't mislead the public with false claims about my kids. You were a senior colleague, no more to it. However, that 14-year-old girl was a minor, and sexual assault is never okay. It is a crime. You should show some remorse.
The court found you guilty based on evidence. So please don't drag my kids into this. Stop mentioning their names, else I will direct my counsel to serve you appropriate papers. Gẹ́gẹ́n. This is another gẹ́gẹ́n for Baba Ìjẹ̀ṣà. Wọ́n ní tí Bàbá Ìjẹ̀ṣà ò bá ṣọ́ra, aláwọn ó gbé ìwé lé wọn lọ́wọ́ o. Gẹ̀ngẹ́n kó nílé kó sọ fún toko gẹ̀ngẹ́n. Thank God that Ìyábọ̀ Òjó gan admit wípé àwọn ò ní issue wípé wọ́n wá sọ side of story títí wọn. Thank God. But nǹkan tán àwọn ní issue ni wípé mentioning children's name, and I understand that part, and it's better for her to stand the ground like pé irọ́, because ọmọ ní o, ẹ má ṣeré débẹ̀ rárá. No, I don't think Aunty Biola wọ́n ní fault bí mo ṣe sọ, but then ẹ̀yin èèyàn mi nílé, ẹ jọ̀ọ́, ẹ bá mi share opinion yín lórí nǹkan tẹ́ ẹ bá rò lórí ọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tẹ́ ẹ bá rò pátá, ẹ jọ̀ọ́, ẹ bá mi drop ẹ̀ sábàlá àríwísí. Ẹ má jà ṣépè, ẹ má jà sọ̀rọ̀ sí anybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ wá ní. Oníkálukú ni wọ́n lè voice out whatever tó bá máa fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, voice out, say whatever you want to say, but ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká bash anybody. And if it is the first time you're watching this channel, please don't forget to subscribe, like and share this video to everyone that needs to see and see this update. Actually, yeah, update la wá ṣe bí báyìí. No personal vendetta, no personal thing, no, it's just all about update here. God bless you.